Ibùdó gbàgede Ojúde Ọba ní ààfin Àwùjalẹ̀ nílùú Ìjẹ̀bú-Òde ni ó kún fún ìdùnnú bí ẹgbẹẹgbẹ̀rún àwọn obìnrin àti ọkùnrin oníṣòwò láti gbogbo agbègbè ẹkùn ìdìbò Ìlà-Oòrùn ìpínlẹ̀ Ògùn ṣe péjọ fún ìpele karùn-ún ti owó ìrànwọ́ ọlọ́jà yáyì fún àwọn oníṣòwò. Lábẹ́ ètò náà, 3,000 àwọn tí wọ́n jẹ àǹfààní yìí ni wọ́n gba ẹ̀bùn owó ẹgbẹ̀rún 75 náírà ẹnì kọ̀ọ̀kan láti fi gbé ọjà àti ìṣòwò wọn túbọ̀ dàgbà sí i. Sẹ́nẹ́tọ̀ Solomon Ọlámilẹ́kan Adéọlá sọ pé ètò náà tí wọ́n ṣe ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú iléeṣẹ́ National Productivity Centre jẹ́ láti ṣàfikún sí ètò Ìrètí Ọ̀tun tìjọba àpapọ̀, ó sì jẹ́ ẹ̀bùn owó, kì í ṣe owó tí wọ́n yá wọn. Sẹ́nẹ́tọ̀ ṣàlàyé pé yàtọ̀ sí ìrànlọ́wọ́ owó yìí, òun ti ṣe àkànṣe kíkọ́ àwọn ọjà òde òní tó lé ní 43 pẹ̀lú àwọn kànga omi ẹ̀rọ tó ń lo agbára oòrùn tó ń ṣiṣẹ́ lọ́wọ́ àti fífi àwọn iná mọ̀nàmọ́ná tó ń lo agbára oòrùn sí ojú pópó káàkiri àwọn ọjà ńláńlá káàkiri ìpínlẹ̀ Ògùn láti mú ibi tí wọ́n ti ń ṣe òwò túbọ̀ dára sí i.
Èmi tún ní, èmi tún ní ọmọ olóyè, ọmọ ọlọ́jà.
Akọ̀wé àgbà ìjọba ìpínlẹ̀ Ògùn Tòkunbọ̀ Tàlàbí àti olùdíje igbákejì gómìnà lẹ́gbẹ́ òṣèlú APC Kudirat Abiodun Adégúnwà Balógun ṣàpèjúwe ètò náà gẹ́gẹ́ bí àpẹẹrẹ ìṣàkóso tí ó mọ ojúṣe, wọ́n sì gbóríyìn fún Sẹ́nẹ́tọ̀ Adéọlá fún àtìlẹ́yìn rẹ̀ sí àwọn ìdàgbàsókè ọrọ̀ ajé ní ìpele ní ìpele káàkiri ìpínlẹ̀ Ògùn.
A fẹ́ kọ́ di ìbò yẹn tí wọn ò dì rí, ìbò tí ò ṣẹlẹ̀ rí, òun la fẹ́ kí wọ́n mọ̀ kọ́ mọ̀ pé kì í ṣe pé ìdajì ọkàn la fi ń ṣe léyìí, tọkàntọkàn ní gbogbo wa pátápátá.
Wọ́n ti ń ṣe é bọ̀ náà láti ọdún 5 sẹ́yìn. Wọ́n wá fi ń yé wa lẹ́yìn wípé àwọn máa máa ṣe sí náà ni.
Àwọn tí wọ́n jẹ àǹfààní náà títí kan Ìyálájé Akilẹ̀ Ìjẹ̀bú, Ìyáàfin Kóredé Alátiṣe àti àwọn adarí ọjà láti ẹkùn Ìjẹ̀bú, Rẹ́mọ àti Ẹ̀gbá ni wọ́n fi ìmọrírì wọn hàn fún ìrànlọ́wọ́ ọdọọdún náà, wọ́n sì ní ó ti mú ìlọsíwájú bá okòòwò wọn. Ìpele tí wọ́n ṣe ní ẹkùn ìdìbò Ìlà-Oòrùn ìpínlẹ̀ Ògùn yìí ni ó jẹ́ ìpele kejì nínú ètò ìrànwọ́ owó náà, nígbà tí àwọn tí wọn yóò jẹ àǹfààní ní agbègbè Ìwọ̀-oòrùn ìpínlẹ̀ Ògùn yóò gba ìrànwọ́ tiwọn nínú ìpele tí ó kàn. Yẹmí Dalẹ́mọ̀ ló jábọ̀ ìròyìn.